Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Because lórí pa à ń ṣe justice for Mohbad, mi ṣe nǹkan tí bàbá Mohbad lè fi bá mi jà o. Mi wàá mọ bó ṣe wá débi tá a dé yìí. Hello. Hello.
Olórí ẹbí.
Yes.
Ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ káàárọ̀, ẹ káàsán.
Ṣé ẹ ti wà online?
Yes.
Ẹ ti ń ṣe ṣó báyìí?
Yes, kí ló ṣẹlẹ̀?
Ẹ má, mo fẹ́ sọ nǹkan kan fún yín.
But later.
Ẹ má gbé mi sórí kìíní.
Later. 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 Mo ti wà ń ta already. So èmi àti bàbá Mohbad, bí àwọn tó ń tẹ̀lé bàbá Mohbad, tó ń manage bàbá Mohbad ní ìsìn, bó ṣe ń ṣe, mi ò understand ẹ̀. Ẹ ti get nǹkan tí mo mean. Mi ò ṣe nǹkan tí bàbá Mohbad lè fi bá mi jà, because tí nǹkan tó wà láàrin mi àti bàbá Mohbad, tó bá béèrè, màá rí wí. Tó bá need the explanation, I will explain. Ẹ̀ mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ orin yìí, kẹ́ ẹ bá mi gbọ́ orin yìí. Ta ni bàbá Mohbad ń bẹ̀? Ta nìyẹn? Ẹ jọ̀ọ́, bá wa mute, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. Ẹ bá mi gbọ́ orin yìí.
Ẹ má bá mi bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, ẹ má bá mi bà láṣẹ kò bẹ̀rù ìṣẹ̀lẹ̀ ayé mi, ẹ bá mi bẹ̀ wọ́n o.
Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ má bá mi bẹ̀bẹ̀, ẹ bá mi bá láṣẹ jù kò jẹ́ rojú ṣẹlẹ̀ ayé mi, ẹ bá mi bẹ̀ wọ́n o.
Ẹ má bá mi bà láṣẹ jù o. Àwọn amúnú lọ́jà ìrójúráyè ṣe bàbá ọmọ mi. Nígbà tí mo bá di pẹ́ láyé, alọ́ba ló ń jẹ́ akọrin bí ẹni jẹ̀kọ́ mọ́ mi. Ìgbà tí mo bá di tún papòdà, alọ́ba mà lórúkọ rẹ̀ o. Ẹ bá mi bá láṣejù kó jẹ́ ìrójú ṣayé mi. Ni mo fi sọ pé báláró bá dárò owó ara rẹ̀ ní òye rẹ̀. Ó lọ́sùn tó lọ rẹ̀ kò sùn o. Ẹ bá mi sọ fún pé ara rẹ̀ ni yóò fi pa. Ni mo fi sọ pé ẹ wo ti Jésù mọ́ mi lára.
Ṣó ti tó yìí ni bàbá Mohbad? Ṣó ti wá ti ó ti tó yìí ní báyìí? Ah, bàbá Mohbad, ṣó ti tó yìí ni? Kò tí ì tó yìí, bàbá. Bàbá, kò tí ì le tó gbogbo eléyìí, kò ì le tó yìí, kò ì le tó yìí, kò tí ì le tó yẹ. Ẹ bá ní sùúrù, bàbá. Tó wá pè mí ní mi ní ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yìí, bàbá.
Hello.
Hello.
Bọ́lá láti.
Sir.
Wàláì tàlá sílẹ̀ ìlà làzim. Mo tún fi bóyá kí ọ̀sẹ̀ sọ pé ẹ̀ tún fi 100% èèyàn nǹkan, mo tún fi láì yẹn lọ́sàn-án ẹ̀. Lọ́kàn mi bí mo ṣe ń rò lọ́kàn mi lọ́sàn-án ẹ̀ pé tí Làṣìṣẹ́ bá jáde, ẹ̀rín lẹ máa máa rí pé as a matter of fact, lọ́kàn mi mo ṣe ń rò ohun tí mo rò bọ́ lẹ ṣe pé Làṣìṣẹ́ máa tún jó sórin. Làṣìṣẹ́, làákàyè yín ò ní bàjẹ́. Làṣìṣẹ́, mò ń ṣe ládùúrà fún yín lọ́sàn-án yìí, gbogbo tẹ bá ń dáwọ́lé ayọ̀rí sí rere. Gbogbo tẹ́ ẹ̀ ń rò lọ́kàn yín ní rere, á jẹ́ ti yín. Gbogbo tẹ́ ẹ̀ ń rò ní dáadáa fáwọn ọmọ yín, á jẹ́ tàwọn ọmọ yín. Ẹ̀ ní ṣọ́kù wàhálà dààmú ẹ̀ ní jẹ́ ti yín. Láti tẹ ọgbọ́n tẹ ní tọ́lọ́run fún yín tẹ fi ń lo lé ayé yín, ọgbọ́n náà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Gbogbo tẹ bá dáwọ́lé láti tẹ, ó kéré ó tóbi ni, a máa jíṣe fún yín. Láti tẹ, I so much much respect you. Wàláì, mo no, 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 ẹ tún earn more respect from me lọ́sàn-án ẹ̀. God bless you, brother láti.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Thank you. Bàbá Mohbad, kò lè tó gbogbo eléyìí. Ṣó ti le tó de? Ó ti lé tó gbogbo eléyìí ní lórí pé à ń wá justice fún ọmọ yín, lórí pé à ń wá justice fún ọmọ yín. Ṣó ti tó gbogbo eléyìí ni?
Láti Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣí àwọn tó bá fẹ́ ṣí kámẹ́rà kan bọ́ sókè, kẹ́ play orin káwọn èèyàn dúró sí i.
VDM.
Bẹ́ẹ̀ ṣe ń jó lẹ́ẹ̀kan, mo ti fẹ́ rẹ́rìn yọ. Ẹjọ́, ẹ jẹ́ káwọn èèyàn jó ni, ẹ má sọ̀rọ̀ lórí orin yẹn rárá.
Èmi tiẹ̀ láìkẹ́, èmi máa tún play.
Post ẹ ni.
Èmi máa tiẹ̀ tún play.
Ẹjọ́, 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 ẹjọ́.
All right. Orin yìí máa já mi jójó. Ah. Ṣara ẹjọ́, ẹ ṣì bá mi, ẹjọ́, ẹ jẹ́ ń gbádùn orin yìí ná, ẹjọ́.
Okay.
Ẹ ṣì bá mi. Tí mo jí rí láàárọ̀ yìí nìyí o. Ìtí mo jí rí láàárọ̀ yìí òun leléyìí o. Ẹ jẹ́ ń gbọ́ tán.
Ẹ fún mi lọ́nà tèmi.
Ẹ káàsán o.
Yes sir. Èmi ti lè rí yín gan o láàárọ̀ nígbà tí mo gbọ́ orin yìí. Mo ti lè rí yín gan pé mo máa bá yín jà gidigidigidi.
Pé kí ni ẹ?
Torí ṣé ẹ rí tẹ́ wá ti fẹ́ promote èèyàn, torí Ọlọ́run, bóyá kẹ́ kọ́kọ́ máa praise iná, kẹ́ kọ́kọ́ máa yẹ̀wò. Torí ibi tí bàbá Mohbad lọ jókòó sí lè lọ encourage wọn wípé kírònù má pa wọ́n kú sínú ilé, lẹgbẹ́ wọn jáde wípé kọ́ máa wá kọ mind wọn síta. Nígbà tí Wúmi àti ìyá Mohbad tí tó pé wọ́n ti fún wọn gbẹ síbi tó wà, ẹgbẹ́ microphone lé wọn lọ́wọ́ sì lọ bú gbogbo ayé. Torí ẹ̀yin ni mo máa blame, ẹ̀yin ni mo máa blame fọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ microphone lé bàbá Mohbad lọ́wọ́ ń sìn, ṣe rí nǹkan tó fi ń kọ fún wa? Ẹjọ́, torí Ọlọ́run, tẹ bá ti fẹ́ ran èèyàn lọ́wọ́, tẹ bá ti fẹ́ market èèyàn, tẹ fẹ́ promote èèyàn, ẹ máa béèrè dáadáa wípé ṣé kẹ ṣe àbí kẹ má ṣe. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe, ẹ kò ní bínú. Mo ṣe tèmi fọlọ́run ni. Ọlọ́run á san mí lẹ́san bàbá Mohbad. Ọlọ́run á sọ mí ní ẹ̀san.
Ṣebí mo send nǹkan sí yín ní 2 days ago, because nǹkan tó mo send nǹkan sí yín 2 days ago lórí ọ̀rọ̀ yìí pé ẹ ṣoore yìí náà ni mo send sí yín, bíi pé tàbá sọ pé bóyá ẹ lórí wọn lórí orin tẹ promote wọn, ẹ fún wọn kankan, ẹ ṣẹ́ anything. Well, èèyàn lẹ́ni ni inú Justice for Mohbad. Èmi tẹ̀ ti learn a lot, a lot, a lot. It's just good anyway tó ń ṣẹlẹ̀ because èèyàn fi rí oríṣiríṣi àwọn èèyàn ni. Well, ẹni tó sọ pé he did not mention anybody, yeah, he did not mention anybody, but if you may say, ta ló máa ń sọ pé pátá pupa? Don't need to mention. Ta ló sọ pé igi ewédú? So ẹ lọ́rọ̀ mọ ọmọ rẹ̀ lollipop.
Àgbà promoter tó yáyì.
Àbẹ́ẹ̀ rí mi báyìí lọ́bánú sọ.
Láti jẹ́ Ẹ̀ lẹ́bi.
Má.
Ọlọ́run ò dẹ̀ ní dá yín lẹ́bi.
Àmín.
Bó ṣe yẹ kẹ́ ṣe òun lẹ ṣe ṣe yẹn. Ah, bó dẹ̀ ṣe yẹ kẹ́ everybody ṣe òun náà ṣe yẹn. Ṣé rí, ọ̀rọ̀ mi ò ní pọ̀. Màá kàn fẹ́ kí àwọn èèyàn kan fi ara balẹ̀. Ṣé rí, wọ́n ti máa ń sọ pé tí owó ò báyìí tí ì dé ọwọ́, wípé ìwà oníwà lèèyàn máa ń hù. Ṣé ẹ rí bàbá tá à ń sọ yìí, kí n má pe orúkọ ọmọ mọ́ wọn. Bàbá yìí ò hu ìwà oníwà o, láti sinẹ́. Bàbá yìí ò hu ìwà oníwà rárá. Ìwà tiwọn wọ́n fi pamọ́ òun náà ń hù fún wa tàti ń rí i. Kò dẹ̀ sẹ́ni tó dá wọn lẹ́bi, ó dáa bẹ́ẹ̀. Ó dáa kéèyàn bí he is trying to be himself.
Bánú sọ bàbá tó jẹ́ pé mi ò fẹ́ bá èmi ò lè bá wọn jà.
Ẹ jọ̀ọ́,
Bàbá tí mò ń protest pé ẹ má bú bàbá ń bì báyìí. Láì bá bàbá jà, bàbá dẹ̀ ń bá mi jà.
Ẹ fi wọ́n lẹ̀, let him be himself. Ṣé wá rí ọ̀rọ̀ bàbá wa dàbí ẹni tó gbọ́ kùkù òjò ni tó da omi inú agbádá nù. Ah, ọ̀nà má sì jìn tá a fẹ́ lọ. Ọ̀nà sì jìn, ìrìn sì wà lẹ́sẹ̀ wa. Ẹ má wá jẹ́ kí èèyàn kan kó mú wa ṣìnà ibi tó yẹ ká lọ. That is number one. Now number two, láti sinẹ́, mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Má.
Wọ́n ní téèyàn bá ní igi nínú ọgbà àbí tó ní irú igi yẹn ní inú ọgbà, ó láti mọ irú èso tí ó máa so. For everyone, fún gbogbo èèyàn pátápátápátá tí ó bá ń dá ìyàwó bàbá yìí ní ẹ̀bi àbí tó bá ń dá àwọn ọmọ bàbá yìí ní ẹ̀bi, ẹ bá wọn rìnrìn àjò wọn rí o. Àwọn náà mọ nǹkan tí ojú wọn rí ní inú ilé. Ṣé mo para àgáràtà làwa? Àmọ́ mo ti rí irú èèyàn tó fara pẹ́ bàbá yìí rí, and that was why ìgbà tí gbogbo ayé tó ń sọ pé Ló ṣe rí, ẹ̀rí máa ń pa mí. Ìwà iná tí wọ́n kù fún wa yìí.
Àwọn ó sì wá ń jẹ́ kí bàbá bá mi jà ṣá, bàbá máa bá mi jà àbí?
Ẹ dúró náà láti fi ṣẹ́yìn báyọ̀ jà ni.
Mi ò bá wọn jà.
Báyọ̀ jà, ẹ jẹ́ kó kùkù ẹ̀ṣẹ̀ sọ́wọ́ àbí? Ẹ jẹ́ ká máa bá yín jà.
Hello.
Nǹkan tó máa bá wọn náà jà, bá wọn náà jà, kò jù bẹ́ẹ̀ lọ. Àìpéyínká òun la ṣe ń fọwọ́ bò. Táwọn bá mọ̀ pé ó ṣọ̀ fáwọn ẹ̀, káwọn forúkọ sí kó wá wòran, kò jù bẹ́ẹ̀ lọ.
All right, ẹ ṣe, First Lady. Kí lẹ rí sọ̀rọ̀?
Bọ́dà Ẹ káàsán. Ẹ kú ẹ̀ẹ́dẹ̀kú onímọ̀ bàbá. Ah, ọjọ́ pẹ́ aṣiwèrè gbàgbé. Ìkan tí ò tó kan òun ló ń jaró oko lójú. Tí bàbá bá mọ̀ wípé ọmọ tá à ń jà fún spirit ẹ̀ ju titi èèyàn 100 lọ, wọn ò ní bọ́ta ṣe orin tí wọ́n ṣe yìí. Mi ì dẹ̀ bá wọn wí o, màá dẹ̀ tún bá wọn wí torí pé kí ni wọ́n ní, "Show me your friend and I'll tell you who you are." Ẹ ti rí àwọn ọ̀rẹ́ bàbá, ẹ dẹ̀ ti rí irú èèyàn tí bàbá jẹ́. Ọmọ ẹ release orin níjẹta, ìwọ release tiẹ̀ lánàá. Ẹ wá jọ ń ṣe competition, ẹ wá sáré gbé igbá lórí òkú ọmọ 26 years, ẹ ń fi ògo ọmọ yín ẹ fi ń ṣe erékeré. Ọmọ yẹn ti rí poverty tó wà nílé wọn, ó ti rí gbogbo inú ilé wọn tán kó tó sọ pé òun fẹ́ jáde lọ kóun lọ wá nǹkan gidi ṣe fún life òun. Ṣé káná ọmọ yẹn ò wá jọ́ lọ́gbọ́n ọmọ kó tètè bẹ́ kúrò lọ́wọ́ bàbá ẹ̀? Ẹ mọ́rú irú ibi tọ́mọ yẹn ò bá wà, bóyá inú igbó kan ọmọ yẹn ò bá máa wà kó máa gégi ọ̀ kó máa kan àpótí. Wọ́n ti gbàgbé ìlú náà fún wọn, wọ́n ti ra studio fún wọn gbà, wọ́n ti ra piano fún wọn, wọn ò ṣe ní má dolórin ọ̀sán gan. Ẹ̀yin tó yẹ pé ẹ kọrin títí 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 inú gospel, àgbóhùn yín. Ẹ̀yin wá fẹ́ kọ wákà, àwa fẹ́ gbóhùn yín. Ẹ bá tẹ̀ máa wá kọrin ìjà lẹ fẹ́ fi bọ́ọ̀tà kán lè máa rí yín pé ìjà ìjà ni.
Yàrá fi wọn lẹ̀, ẹ má bú bàbá, ẹ má bú, ẹ má Ẹ má bú bàbá.
Ẹ̀mí ìbú wọn, mo ò bú wọn, bọ̀dá láti. That means ẹ̀yin tí wọ́n ti sọ pé má gbà fún wọn, gba justice fún ọmọ ẹ, at the end of the day ẹ ti wá lọ compromise. Before we know it, ẹ kọ́ gbọ́ pọ̀ ti ṣe Mohbad ni. Distraction ni bàbá ń fún wa, distraction òun náà fún wa. Wọ́n fẹ́ lọ sin ọmọ yẹn lẹ́yìn wa ni. Tá a bá tètè mú wọn dáadáa, wọ́n fẹ́ lọ sin ọmọ yẹn lẹ́yìn wa.
Àwọn náà lọmọ wọn, nǹkan tó bá wù wọ́n náà lè ṣe pẹ̀lú ọmọ wọn bá wọn gbà.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá wù wọ́n náà lè ṣe, ṣùgbọ́n kán tó lọ ṣe nǹkan tó wù wọ́n, wọ́n á sanwó data mi padà fún mi. Wọ́n á sanwó data mi padà fún mi. Emotional emotion tí wọ́n ti fún mi tí mi lè ṣiṣẹ́ for one year, wọ́n á fún mi lówó mi padà. Ṣùgbọ́n ti fún àwọn lówó, wọn ti ń wọ àǹkárá, wọ́n ti kán sí àǹkárá náà, wọ́n ti wọ àǹkárá, wọ́n ti ṣe ẹgbẹ́ bàbá ẹgbẹ́ ọ̀lẹ́ńtẹ̀lẹ́ àfa, àwọn ẹ̀gbá tó láyìn ti wà ń bẹ̀, gbogbo wọn ti kó sí àǹkárá, wọ́n ti ń tẹ piano. Owó data mi wọ́n á fún mi, owó data mi ọdún 2 wọ́n á fún mi. Tó bá lọ sin ọmọ yẹn lẹ́yìn gbogbo wa, wọ́n á rí.
Ẹ̀gbọ́n, ṣé ó ti tó eléyìí ni? Ṣé èmi àti bàbá ìjà tí wàá tó gbogbo eléyìí?
Wọn
Bàbá èmi àti Yomi jà tó tó eléyìí ni?
Àwọn critical thinker ló ń ti bàbá. Àwọn critical thinker wọn, àwọn náà wá padà tì wọ́n. Ṣé wọn ò ti wá ti bàbá sínú ṣáláńgá?
Má ní ẹnìkan tí èèyàn kankan, ẹ má ní èèyàn kan tí èèyàn kankan.
Ẹ wọn tó tọ́ ni, because wọn ń ṣọmọdé, wọn ò dẹ̀ ń ṣọmọ 25 years tó yẹ pọ́n máa tì. Ṣé a máa sọ pé àgbà ló ń ṣe wọ́n báyìí?
Hold on.
Ṣé àgbà ló ń ṣe wọ́n báyìí?
Hello. Hey. Hello. Hello.
This is my first time. Yes, sir. This is my first time calling. Nǹkan tí mo sọ ní pé àwa tá à ń wá justice Mohbad, àwa la jẹ̀bi lórí ẹbí yìí. Because ìgbà tí wọ́n bọ́ síta tí wọ́n ní kí gbogbo àgbáyé kan gbà wọ́n, tá a bọ́ síta tá à ń jà fọmọ wọn. Tó bá jẹ́ pé ìgbà tá a tún ní pé kán dáwó fún GoFundMe, tó jẹ́ pé nǹkan tó bá ní ìdówó fún owó yẹn là ń dá. Gbọ̀ngbà tí bàbá ti gbọ́wọ́ púpọ̀, wọn ò mọ nǹkan tó yẹ kán ṣe mọ́. The next thing, orin náà ń jáde tó ń kọ kiri nísìnyí, tó ń bú gbogbo èèyàn, tó ń wá pátá pupa, tó ń wá igi ewédú kiri.
Aláìmoore ni bàbá yẹn, aláìmoore. Nǹkan tèmi kàn máa sọ nìyẹn.
Ẹ ṣe.
Rárá sí ó lò ṣe ò ṣe é ṣoore fún ẹni tí ò ní kò ṣe é ṣoore fún. Mo ṣe gba òwe yẹn ni, because tẹ bá fi lè mú wọn kúrò ní ìdọ̀tí, tẹ fọra fún wọn.
Mi ò rí rí láyé.
Ah, wọ́n ní ẹlẹ́dẹ̀ ẹ̀gàn ni, ẹrúkẹ́rú ló mú ní búgbẹ̀rú, ẹrúkẹ́rú òun ló mú ní búgbẹ̀rú bọ̀dá. Wọ́n ní wòyí là ó má bàa rẹ ẹrúkẹ́rú, ẹrúkẹ́rú a máa bí lálá lẹ́nu.
Lórí pé àwọn justice for Mohbad.
Kí ni ó bá débi pé wọ́n wọ studio, wọn náà ń ṣe orin kan gbà wọn?
How many years?
Ta ló mú wọn?
Ṣé nǹkan tí bàbá fẹ́ fi ṣe thank you fèmí lélẹ̀?
Rárá tí ẹ̀yin kan náà ń bá wí o.
Ìmọ̀ tí mò ń gbà ọmọ yín mọ́ ẹ̀yin náà. Tó yẹ pé lórí orin tẹ́ ṣe fún mi, mo mọ nǹkan tí ojú mi rí lórí ẹ̀. Mi ò tí ì bọ́nú ẹ̀dọ́nú lónìí. Tó jẹ́ pé wọ́n á fẹ́ drag yín bí bàbá ní ẹ má bú bàbá, ẹ má bú bàbá, èmi àti bàbá ní àjọṣepọ̀. Èmi ò mọ̀ pé ẹ ti ready láti bàjọṣepọ̀ wa jẹ́. Ẹ wá bọ́ sí studio.
Baba will learn.
Ẹ wá ṣé nǹkan tẹ́ fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ mi lélẹ́yìí?
You will learn in a hard way. Let's just leave it. Wọ́n á kẹ́kọ̀ọ́, wọ́n á gbọ́n.
Hello.
Ṣàlàáfíà ni o, ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ẹ káàárọ̀ sà.
A kú iṣẹ́ náà o.
Ẹ wá nìyẹn.
Ọlọ́run á fún wa lérè ẹ̀ o. Láti mo fẹ́ béèrè question kan, just one question. Bàbá Mohbad, ṣó ní nọ́mbà ẹ̀ ṣá?
Yes.
Ó ní nọ́mbà ẹ̀?
Dáadáa.
Bàbá yẹn ò kì í ṣáyé. Anyway, ọmọ kékeré ṣe nìna, ṣe bí 50 something náà pé kò wá èdè ẹ̀. I'm sorry to use this language, ó ponú díẹ̀ and kò rówó rí, kò rí owó rí. Owó kékeré tó rí yẹn, ó ti jọ́ lójú. Tó bá lè ní nọ́mbà ẹ, kò sí nǹkan tó wù tó o lè ṣe. Ó yẹ kó ẹ̀tọ́ ẹni kó pè ẹ́ láti kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe fún ẹ?
Àná mi tún pé wọn bíi last week, wọn gba aago tèmi, wọn gbé aago tèmi sẹ́.
Kò wúwá, kò wúwá èjì ẹ̀, kò age tó lóun jẹ́ ẹ̀kọ́ ní age ẹ̀. Irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Bí ó dẹ̀ ponú ni, I don't know. I'm sorry to use that language. Kò ponú ni máa yẹn. Pẹ̀lú gbogbo support tí ó gbà lórí platform yìí, pẹ̀lú gbogbo owó tó gbà lórí platform yìí, ṣé nǹkan tó yẹ kó fi gbà nìyẹn? The guy is an ingrate. Kò wá age ẹ̀. Mi rò pé age tó ń claim yẹn ní age ẹ̀. Is a liar.
Ah,
Is a liar. I'm sorry to say that word. Má bá sọ̀rọ̀ ọkọ̀ ṣáà, ignore ẹ̀. Just ignore him. Do what you want to do and just fi gbogbo ẹlẹ́fọ̀ọ́ lọ́n kọ́ lọ́n máa bàjá. He's not a pastor.
Ẹ ṣé gan.
He's not a pastor. Ká máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà. Mo ti gbọ́ yín o. Mo fẹ́ everything fọlọ́run. Màá tún filẹ̀ fọlọ́run náà ni. I will leave it for God náà ni. Eh?
Hello?
Hello?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mi.
Ẹ káàárọ̀.
Ẹ mọ̀ nǹkan tẹ̀mí kàn máa ṣe ń gbọ́ mi, ẹ mọ̀ nǹkan tẹ̀mí máa sọ. Ṣe rí oore tẹ ṣe fún bàbá, Ọlọ́run lẹ ṣe fún. So ẹ má jẹ́ kó bother yín àtọ̀. Ẹ àwọn tó dẹ̀ ń push bàbá, Ọlọ́run má jẹ́ kí wọ́n ti bàbá lọ sí jail, ṣe ti gbọ́? Ẹ má tẹ sọ pé ṣé nǹkan tí bàbá fẹ́ fi tán fún yín lélẹ́yìí. Ẹ̀yin ẹ ti ṣoore sí yín, Ọlọ́run dẹ̀ máa reward yín, ṣe ti gbọ́? Àwọn tó ń push bàbá yẹn, Ọlọ́run má yẹ kó push bàbá yẹn lọ sí jail, ṣe ti gbọ́? Ẹ̀yin tó dẹ̀ tó wà ní àwọn critical thinkers wọn yẹn, wọ́n máa jèrè iṣẹ́ ọwọ́ wọn, ṣe ti gbọ́? Ẹ má bínú, ẹ má bínú. Wọ́n fẹ́ kẹ́ bá bàbá jà ní. Wọ́n dẹ̀ ti wọ́n ní àwọn làwọn ò fẹ́ ní wọ́n nínú
Bàbá gangan ló ń bá mi jà láì bá wọn jà. Ẹ̀wọ̀n àwọn kankan, èèyàn kankan ò ní kí wọ́n bá mi jà. Ẹ ti get? Bàbá ready àti bá mi jà ni. Ẹ ti get kan tí mò ń sọ?
Mr. Lati, Mr. Lati, bàbá rẹ̀.
Hello.
Ẹ Látìstẹ́.
Sir.
Ẹ káàárọ̀, ẹ kú ètò. Ṣe rí orin kan tí mi kàn fẹ́ kẹ́ tí mo fẹ́ kọ fún yín? Ẹ̀dá yòówù tó ń ṣeré láyé tọmọ ìfúnnú ádámọ̀ ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣàdúrà fún. Ẹ fi bàbá yẹn sílẹ̀. Ẹni tó bá kọ́níkà tó gbà, ó fẹ́ tinú ẹ̀ ṣe ni. Àgbàlagbà ni bàbá, ó yẹ kí wọ́n jókòó kan ronú.
Èmi ò lè gbà pé èèyàn kan ló tì wọ́n, mi ò lè gbà pé èèyàn kan ló tì.
Anybody ò tí wọn. Bàbá ò sọmọdé. Ohun tó ń fẹ́, bàbá is showing his real colour right now. He showing his real colour to you because yesterday àwọn idiot tó ń pera wọn yẹtí kinní kankan kan, wọ́n pera wọn, àwọn náà sọ wípé iye tí ẹ cheat bàbá yẹn lórí orin tó ṣe fún yín, all those things.
Ẹ kàn jẹ́ ká ṣàkáǹtì, kàn jẹ́ ká ṣàkáǹtì.
You always said it, you always say it on your platform pé kí bàbá wa kò ṣe pé bóyá ẹ gba owó kan lọ́wọ́ irú àgbàlagbà tó tóyàn bá bẹ sọ̀rọ̀, wá tẹ̀ jókòó kó ronú pé o ti ní good communication pẹ̀lú mọ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kò sí nǹkan tó lè ẹ pè wọ́n, wọn ò gbágo, wọn ò dẹ̀ return call yín padà. So ẹ ti mọ̀ pé he has something.
The next thing, orin ni mo rí.
Yeah, he has something against you. He just pretending since all this while. This is how he is for real. Gbogbo ètò ń ṣe tẹ́lẹ̀, wọ́n ní ẹni tí ò tí lówó ìwọ níwà ló ń wù. Look at how he is now. This is how he is right now.
Ẹ bá pa tap.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan. Ẹ ṣé. Ẹ̀yin panelists, Blackwell, ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀, expand.
Let me just conclude now. Ṣé ti rí lórí ọ̀rọ̀ yẹn lẹ́yìn èní, bọ̀dá láti ẹ má treat ọ̀rọ̀ bàbá Mohbad mọ́.
Láyé láyé ìwọ náà.
Ẹ má fún ní relevance kankan mọ́. Kó máa gbé life ẹ̀ lọ, kó lọ bá yétí 70 kan máa lọ bá ṣe account ẹ̀. Ọlọ́run á ràn án lọ́wọ́.
All right, thank you.
Ẹ jẹ́ kí n sọ kí.
Hello, ẹ káàárọ̀.
Ẹ jẹ́.
Ẹ káàárọ̀, bàbá láti.
Ẹ káàárọ̀.
Ẹ mọ̀mọ́ ṣe ẹ kú sùúrù. Sùúrù tẹ́ ẹ̀ mú un náà ni kẹ́ ẹ máa mú. Ẹ̀yin alá ní sùúrù lọ́lọ́run máa ń wà. Gbogbo bàbá Mohbad ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yín láì dáa, inú ti ń bí èmi yìí. Torí ọdún kejì tá a ti ń gbọ́rọ̀ yìí lọ. Inú ti ń bí mi nítorí pé kí ni oore lẹ́ ń ṣe. Ẹ gbogbo tẹ́ ẹ fẹ́ gbà fún bàbá Mohbad sẹ́yìn lẹ fẹ́ gbà ní. Ẹ bẹ́ẹ̀ fẹ́ gbà fún un pé ogún ọmọ rẹ̀ kí Wùmí ọmọ kò lọ kọ́mọ kò lọ bá ariwo tẹ́ ẹ̀ ń pa nù. Ẹ̀ wọ́n ń bá lọ ibi tí ó ti láṣeyọrí. Bàbá Mohbad gangan wa tún jáde, wọ́n wá ń sọ̀rọ̀ sí yín, ẹ̀yin tẹ́ pé ẹ̀yin lẹ́ ń bẹ lẹ́yìn wọn. Béèyàn tiẹ̀ ń tí wọn kò yẹ wọn ó tira wọn. Àgbàlagbà ni wọn, ó yẹ wọn ní làákàyè gidi gan tó yẹ kí wọ́n fi gbégbèsè ayé wọn. Tó bá yẹ pé bí ìwà tí wọ́n ń wù fọ́mọ nu tọ́mọ yẹn fi jẹ́ pé Ọlọ́run. Kódà bàbá Mohbad wọ́n tẹ̀ fi wà wọn, wọ́n tẹ̀ fi hàn wá nù. Tó pé nínú platform yẹn ẹ̀ gbà kéèyàn ò bú bàbá Mohbad. Ẹ̀ gbà pàápàá. Àgbà tí mo gbọ́ ní òǹtẹ̀ sọ yìí pé níbi wọ́n ti ń gbàgé ewédú, wọ́n ti ń ṣe kinní. Mo ní, "Ah, irú pálapàla wo ni bàbá yìí ń sọ yìí?" Kété pé wọ́n ti kó gbó sí bàbá yìí lórí. Kò tiẹ̀ ní ẹ̀tọ́ rárá rárá. Bẹ́ẹ̀ báyìí pé nǹkan kan máa ń bẹ láàrin ẹ pera yín. Yomi Fábíyì tí sì ń báṣẹ́ lọ, iṣẹ́ Yomi Fábíyì là ń rí pé yanjú lọ. Àbí bàbá Mohbad gangan lẹ́bọ̀ lẹ́rù náà gan bá ní ẹbọ lẹ́rù kí wọ́n sọ, kí wọ́n lọ sin mọ́ wọn, kí gbogbo àwọn èèyàn jáwọ́ lórí à ń dìmú kínní yìí fún wọn. Ṣé wọ́n pẹ́ nìkan nínú ogun Mohbad? Wọn ò lẹ́nìkan kan pín lógun Mohbad, wọn ò ní ẹnìkan kan pín dán. Àwọn ni a fẹ́ gbà fún wọn ni gbogbo wa ń pariwo lé lórí pé justice for Mohbad. Àmọ́ ṣe é pé àwọn ni kì í ṣe àwọn là ń gbìjà, ṣùgbọ́n gbọ́n ti ní kálukú ẹ̀fọ́ múra yín, ẹ̀fọ́ àwọn ọmọ àwọn lẹ̀ káwọn ráyè ṣe bàbá àwọn ọmọ àwọn. Ẹ jẹ́ fi wọ́n lẹ̀, ká fi wọ́n lẹ̀ sáàyè wọn kí wọ́n ráyè ṣe bàbá àwọn ọmọ wọn. Èmi ń gbé gba omi bá kó gbogbo ẹ̀ lọ́tán, ojú wọn dà, ojú wọn là ni pé mo bẹ̀ yín, ẹ̀yin àti Yomi Fábíyì, ẹ ṣe sùúrù. Lẹ́yìn onísùúrù lọ́lọ́run máa ń wà. Ẹ gbọ́, Ọlọ́run bá láàánú gbogbo nǹkan yín tó da àtẹ̀tí mi àtẹ̀tí omi, Ọlọ́run bá yín fi àánú ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jèrè sẹ́yìn, àwọn náà ó jèrè sẹ́wọ̀n lọ́ọ́ gbàgbọ́.
Ẹ káàsán. Ẹ káàsán sá.
Ẹ jẹ́ ká mú látòkè, jẹ́ sọ kí n bọ́lẹ̀ ìjọ náà gbóná ẹ̀sìn.
Ẹ dẹ̀ má bínú gbogbo bó ṣe ń lọ. Ó kàn ní kí n contribute to one or two ni. Nǹkan tẹ́mi mọ̀ ni pé tí Mohbad ò bá ní ìyá tí ò ní bàbá, a ṣì máa jà fún justice fún. So wọ́n sin ọmọ, wọn sin ọmọ o, no retreat, no surrender. Nítorí tí Mohbad bá jẹ́ orphan, èyí ò ní pé ká má wá justice fún. Ṣé bá rí bẹ̀rẹ̀ orin yẹn, bọ̀dá láti ṣé bá wo bẹ̀rẹ̀ orin yẹn, ẹ rí pé bàbá ní a ti ń sọ jù, ká sọ díẹ̀ ká dákẹ́. So ó dàbí ẹni pé ẹ̀yin àti ẹ̀ bẹ́yà Mr. Yomi dẹ̀ ni ọ̀rọ̀ àwọn true justice fighter, wọ́n ti ń dig, wọ́n ti ń dig jù, wọ́n ti ń ṣe nǹkan tẹ́ ẹ̀ kan ṣe. So nǹkan tí orin yẹn dálé lórí nìyẹn. Ẹ jọ, ibi tẹ́ bá pè orin yẹn again, ẹ gbọ́ níbẹ̀rẹ̀ gangan gangan wípé kán sọ díẹ̀, kán dẹ̀ mẹ́nu kúrò lórí ẹ̀. But all what I'm saying now is that we are not going back.
So a máa rí the meaning sí orin bàbá ń sin nìyẹn, torí àwọn náà ti ń forin sọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, until we get justice for Mohbad. Ẹ ṣé sir.
Ẹ ṣé gan. Abi sexy.
Ẹ má bínú. Actually, èmi wá jó nígbà tẹ́ play, because mo wá jó ní, so èmi dẹ̀ believe nípa tí mo sọ pé mo sọ lórí platform kan pé tí ẹ bá lè ignore bàbá, inú mi máa dùn, but ẹ mọ̀, ẹ lè di everybody mọ̀, everybody ló ní opinion ẹ̀ láti sọ, ṣe understand? As long as tó bá ti mọ̀ opinion tèmi, lèmi kàn sọ pé it will be better we should just ignore him and the focus, because I am surprised pẹ̀lú orin tó kọ, àwọn tán náà wọ́n wá justice fọmọṣẹ́mọ̀, unlike ẹ wá justice. Ẹ mọ̀ pé orin yìí tó bá jáde, àwọn èèyàn máa focus lórí orin yìí, wọn ò ní focus lórí justice ọmọ yín mọ́. Me, I don't me, Me, I don't understand the meaning of the song.
Àbó kọrin fún mi, èmi ni bàbá ń kọrin fún.
I understand, but I just pretend as if I don't understand to me. But anyway, tá bá lè sọ díẹ̀ ká mú ẹni kò bí nǹkan tí first lady sọ lé anybody, because àwa la gbéra wa wá, àwọn kọ́ ló gbé wa wá. So oníkálukú bọ́ síta pé okay o, a fẹ́ wá justice fọmọ yìí. So who the hell them that wọ́n máa ní pé okay, ẹ go inside anybody tó máa ní I go Justice we move, justice for Mohbad, everyone.
Sorry, ma.
Ẹ ṣé.
Thank you very much.
Yeah, ẹ káàsán gbogbo
Bàbá yẹn wọ́n máa flag orin ẹ̀ wọlé.
A máa lé wọn torí àwa la kégbe jáde ní pé kán lọ wú òkú Mohbad.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ díẹ̀.
A fẹ́ mọ̀ nǹkan tó pa. A máa lé wọn wọlé ni.
Ṣé ẹ gbọ́?
Ọlábí 1 minute, mò ń bọ̀.
Ọlọ́run á wà pẹ̀lú yín, ojú ò ní tì yín, ẹ jèrè àwọn ọmọ yín. Ohun tá à ń pè ní Yorùbá nìyẹn. Nígbà míì tí n bá wà, tí n bá dúró, tí n bá rí pé Yorùbá ni mí, omi ojú máa ń jábọ́ lójú mi, torí pé tí ẹ̀dá kan bá ń hùwà burúkú láàrin wa,